On Peters Road.
Ẹ káàsán o, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́, ẹ kú alẹ́lẹ́, gbogbo àkókò tó bá bọ́ sí lọ́dọ̀ tiyín. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín.
In half a mile, turn right on Newton Road.
Mo tún dé lénìí. Mo ní pé ká ṣe kí ni, ká sáré sọ̀rọ̀ kan tó ṣe pàtàkì, tó ṣe kókó. Ó sì dá lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá tá à ń sọ náà ni, pẹ̀lú àwọn bàbá wa, àwọn ọba wa gbogbo, àwọn lóyè lóyè àti àwọn èèkàn nílẹ̀ Yorùbá láàrin ìlú ni ọ̀rọ̀ mi tọ̀sán yìí ló dálé lórí.
In turn right.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi sọ fún yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tá a bá bí, tá a kọ́ dáadáa, tó gbọ́n, tó sì gbẹ́kọ̀ọ́, èèyàn déédéé yájú àbí yánu máa bú àgbàlagbà, pàápàá jùlọ tá a bá péyàn ní ọba.
Turn right on
Nítorí pé kí ni, ọmọ Yorùbá tó bá jẹ́ ojúlówó Yorùbá kò ní bú bàbá ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ àwọn bàbá wa mọ̀ pé wọ́n ní wúrú wà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yìí ń wù, so ààyè ò tiẹ̀ ní yọ fún wa láti sọ pé bóyá a fẹ́ rí wọn fín àbá a fẹ́ bú wọn.
2 miles.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, á fi tọmọlúàbí ṣe, á sì pọ́n wọn lé náà ni. Àwọn kọ́ la pọ́n lé, orí ipò tí wọ́n wà àti ààyè tí wọ́n wà òun là ń pọ́n lé, torí tá a bá ní ká wo tiwa wọn ni, kò sóhun tá a sọ sí wọn àbí tá a ṣe sí wọn tá a jẹ̀bi wọn. Ṣùgbọ́n àwa ní wo eléyìí, á wo ti ipò tí wọ́n wà àti àyè tí wọ́n wà, á ṣe àpọ́nlé fún, nítorí pé tí wọ́n bá kúrò ń bẹ̀ tán, ẹlòmíì ò tún débẹ̀. Ẹ tí ó padà wá débẹ̀, ó lè wá jẹ́yàn dáadáa tí ó ṣe dáadáa. Tá a bá ti wá wọ́ ipò yìí, tá a wọ́ àyè yìí nílẹ̀ tuurutu, á tún máa wá gbìyànjú àti tún ṣe. Ìdí nì tá a fi ní àti àní bú wọn, a máa gbà wọ́n níyànjú náà ni, a sì máa bẹ̀ wọ́n, a máa rọ̀ wọ́n. Ẹni tí Ọlọ́run bá ní kó gbọ́ nínú wọn, ẹni tó bá sì wù, tó bá lóun ò ní gbọ́ pé báwọn ṣe ń ṣe náà ló dáa làwọn ò mọ̀ ṣe lọ tọ̀, a mọ̀ fàdúrà tó tọ́ sí wọn ránṣẹ́ sí wọn náà ni pé iṣẹ́ ọwọ́ wọn kó san wọ́n lẹ́san gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń ṣe fún aráàlú tí wọ́n jọba lé lórí. Èyí tó bá jẹ́ olóṣèlú, tó jẹ́ aṣíwájú, tó jẹ́ olórí inú wọn, a máa ṣàdúrà fún wọn náà ni pé iṣẹ́ ọwọ́ wọn tí wọ́n ń ṣe kó máa san fún wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ lórí ohun tí wọ́n ń ṣe fún àwọn èèyàn tí wọ́n ní àwọn ń ṣe aṣíwájú lé lórí. Ọ̀rọ̀ mi ó fi gbọ̀ngbọ̀ngbọ̀n, ó fi kan Olóyè Bọ́lá Ahmed Tinubu, ó sì kan àwọn ọba. Ẹ̀yin bàbá wa gbogbo, tẹ́ ẹ̀ bá ní sọ pé ọmọ kékeré ni mí, àwa ọmọ Yorùbá, àwa ọmọ kéékèèké wọ̀nyí, a níṣẹ́ kan tá a fẹ́ rán yín sí Olóyè Bọ́lá Ahmed Tinubu, nígbà tó jẹ́ pé ẹ̀yin ni wọ́n ń yọjú sí, ààfin yín ni wọ́n ń wá, ẹ̀yin lẹ́sìn ń yìn wọ́n, tẹ́ ń kí wọ́n, tẹ́ ń sá wọn, tẹ́ ní kán máa nìṣó ẹwà lẹ́yìn wọn. Ẹ̀yin náà láwa rán sí wọn tó dáa ní ìbéèrè tá a fẹ́ bi wọ́n, nígbà tó sì jẹ́ pé àwa ò lè rí wọn débi tá a bí wọn, wọn sì ní yọjú sáwa, nítorí pé kí ni, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá àjámọ́ nǹkan kan, wọ́n ti jẹ́ ká mọ̀ yẹn tipẹ́tipẹ́. Àmọ́ ẹ̀yin ọba náà tí wọ́n ń tàn, tí wọ́n ń gbé gẹ̀ẹ́sì áyán tán lẹ jámọ́ nǹkan, tẹ̀sí ń wẹ́kọ̀mù wọn, tó jẹ́ pé táwa ọ̀dọ́ Yorùbá, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, tá a bá ní a fẹ́ wá rí yín láàfin, a fẹ́ wá fẹ̀hónú hàn, a fẹ́ wá bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà pé kẹ́ bá wa wójútùú sí nǹkan tó ń ṣẹlẹ̀ àti pé ká wá sọ nǹkan tá a fẹ́ fún yín, ẹ tilẹ̀kùn mọ́rí, ẹnìkan sọ fún wa pé ẹ̀ sí ń lé, ká ránṣẹ́ kalẹ̀. Àmọ́ tó bá ti jẹ́ olóṣèlú ló fẹ́ wá, gbogbo ìgbà lẹ máa ń wà nílé, tán máa ń bá yín nílé, tí wọ́n ń rí yín bá sọ̀rọ̀, tí wọ́n ń wọlé, tí wọ́n ń jókòó pẹ̀lú gbogbo èrò tán bá kó lẹ́yìn. Ara àwọn èrò tán kó lẹ́yìn gan, jàǹdùkú wà nù wọn ò, tán kó bọ́n dání, tán kàdá dání o. Ẹ̀ tilẹ̀kùn mọ́rí kẹ́ ẹ sá fún wọn o. Àmọ́ àwọn ọmọ yín tá a wá tìlù tẹ̀yẹ tijó torin pé ká wá yẹ yín sí, ká pọ́n yín lé gẹ́gẹ́ bí bàbá sọ́mọ, ká wá sọ ẹ̀hónú wa fún yín àtúntà à ń fẹ́ fúnlẹ̀ Yorùbá, ẹ tilẹ̀kùn mórí, ẹ̀ níyọjú sí wa, ẹnìkan sọ pé ẹ̀ sí ń lé. Àmọ́ táwọn olóṣèlú bá ti kó jàǹdùkú sẹ́yìn, tán kó bọn pamọ́ sábẹ́ aṣọ, tán kádà, tán kó gbogbo ẹ̀, tán bá ti dé, ẹ ṣílẹ̀kùn fún wọn, ẹ jẹ́ kán wọ ààfin kí wọ́n jókòó. Àwa fẹ́ bẹ̀ yín lọ́sàn-án yìí, a fẹ́ rán yín sí wọn, torí ó ní ìbéèrè, àwọn ìbéèrè pàtàkì tá à ń bi wọ́n látijọ́ ìtàn fi wágún lágúngi tí wọ́n dá wa lóhùn.
Àmọ́ pẹ̀lú àṣẹ tọ́lọ́run gbé fẹ́yìn bàbá wa gẹ́gẹ́ bí ọba àti ọlá tọ́lọ́run gbé fún yín, tí wọ́n ń wá sọ́dọ̀ yín láti wá tọrọ ohun tí wọ́n rò pé àwọn ń fẹ́, tó ń rò pé ó jẹ́ tó àwọn fẹ́ gbà, àwa fẹ́ lo àǹfààní láti bẹ̀ yín pé tí wọ́n bá ti dé, kẹ́ ẹ bá wa béèrè àwọn ìbéèrè yìí lọ́wọ́ wọn. Bá sì ṣe ń rí àwọn fọ́nrán bá ṣe ń wá sáàfin yín, tẹ́ ń gbàdúrà fún wọn, tẹ́ ń sọ fún wọn pé ohun tó ń fẹ́ pé yóò tó wọn lọ́wọ́, bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ ká rí fọ́nrán bí tẹ́ ẹ ti bá wa béèrè àwọn ìbéèrè yìí lọ́wọ́ wọn àti àwọn ìdáhùn tí wọ́n bá fún yín. Bẹ́ẹ̀ náà la ṣe fẹ́ kẹ́ ẹ bá wa gbé síta ká rí, kó má jẹ́ pé ẹ ṣe lábẹ́ ìyẹ̀wò. Àmọ́ kí n tó débi àwọn ìbéèrè wọ̀nwọ̀nyí, àbí kí n tó sọ ohunkóhun nípa àwọn ìbéèrè wọ̀nwọ̀nyí, ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí ìṣe tèmi, èmi ò lè má ṣe kí n kí akíkanjú wa, aṣíwájú ogun wa, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹni tí Ọlọ́run mọ̀ mọ̀ fọ́ọ̀sì lé gbogbo yín lórí pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, òun lòun gbé dìde, òun sì fi ṣe aṣáájú láì bẹ̀bẹ̀, láì náwó, láì pe ẹnikẹ́ni, àwọn èèyàn ó sì mọ tẹ̀lé ni. Bẹ́ẹ̀ ni ẹ wá rí, ó ti dàwò mọ́jú àgbàdo núgò ni, ó ti dàwò mọ́jú fẹ́ di ẹ kò sí nǹkan kan tẹ́ lè fi ṣe. Níbi tí a dé báyìí, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ máa sáré fi fọ́nrán kan máa fi hàn wá. Mo mọ̀ pé ó ṣeé ṣe ká ti wò ó, ká ti gbọ́ ohun tí Olóyè Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ ní ààfin Àtáọ̀jà ti Òṣogbo ní ọ̀sẹ̀ tá a lò parí. Àmọ́ mo fẹ́ fi hàn wá láti tún fi rán wa létí ni ìdí tí mo fi fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ yìí àti ìdí tí mo fi lérò pé ó tó àkókò fún àwa ọmọ Yorùbá láti fi bàbá yìí lọ́rùn lẹ̀, ká jẹ́ kí wọ́n ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Ó tó àkókò ká mẹ́nu kúrò lọ́rọ̀ bàbá yìí, ká jánu lọ́rọ̀ wọn. A ti pàrọwà sí wọn, a ti tù wọ́n. Ipá tí Ọlọ́run Ọba Elédùà tó jogún sùúrù fún wa pé ká sà láti fi bá wọn sọ pé kí wọ́n gbọ́ wípé ohun tí gbogbo ọmọ Yorùbá ń fẹ́ òun lélẹ̀, pé kí wọ́n sì bá wa fẹ́, nítorí pé kí ni. Báyìí ní ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, wọ́n ti àkàlà bá àjíṣòro, ohun tó bá wẹ lẹ́nu ló lè fẹnu sọ. Kódà wọ́n sọ gbangba gbangba fún wa débi pé kò sí nǹkan kan tó ṣe àwọn, ara àwọn jí pépé, pé kẹ́ni kálukú wa ká ṣe kí ni, ká lọ mẹ̀ṣọ́nu, ká lọ dákẹ́, kẹ́ni kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀, kí wọ́n fi àwọn lẹ̀. Wọ́n sì tún jẹ́ ó yé wa gan pé bó bá tiẹ̀ rẹ̀ àwọn gan, ara kọ́ làwọn fẹ́ fi ṣètò òlú, wípé ọpọlọ ni àwọn sì ní ọpọlọ tó pé, kì í ṣe agbára, kì í ṣe iṣẹ́ agbára, pé iṣẹ́ ọpọlọ ni. Bọ́yẹ sọ ni mo ṣe ń gbé kalẹ̀ fún yín o. Wọ́n ní nítorí ìdí èyí ńkọ́, kẹ́ fi àwọn lẹ̀, kẹ́nikẹ́ni má pàrọwà sáwọn, kẹ́ sì má sọ fáwọn pé káwọn má ṣe ohun tí àwọn fẹ́ ṣe. Òun ló fa ìdí àkọlé mi tí mo sọ, mo ní ajá tí ò bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ̀yin àgbà láti ẹ̀yìn wá lẹ máa ń fi irú ọ̀rọ̀ báyìí lẹ máa fi ń ṣe àpẹẹrẹ fún àwa ọmọdé, àwa ọ̀dọ́. Tẹ bá ń bá wa wí nídìí nǹkan kan pé ká padà ń bẹ̀, pé ká má ṣe mọ́, nítorí pé gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ ẹ jẹ́, ẹ ti rí ibi tí ó yọrí sí, ẹ sì ti rí pé ibi tí ó yọrí sí ó lè má da, ó lè mú palára wá, àbí ó lè jẹ́ pé ohun tí a rò pé a fẹ́ rí ń bẹ̀, ìdàkejì ẹ̀ ni ó bọ́ sí. Ẹ wàá máa sọ fún wa, tá a bá wá gbọ́, ẹ wàá máa pa bí òwe fún wa pé ajá tí ò bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ ó ṣe ní láàánú pé bí bàbá wa bí wọ́n ṣe dàgbà tó, àwọn ni àwa ọmọ kéékèèké làwa ń lo irú ọ̀rọ̀ yìí là ń lò fún lénìí. Ẹ ó ṣe ní láàánú. Àgbà ò ní tán lórílẹ̀ láṣẹ Èdùmàrè. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sì jẹ́ ká rí àwọn àgbàlagbà ní sàkání wa tí wọ́n ń kọ́ wa lẹ́kọ̀ọ́, tí wọ́n ń kọ́ wa nírú àwọn ọgbọ́n yìí pé kó má sọnù láàrin wa, ká má gbàgbé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo wá ń sọ lọ, bàbá yẹn nìkan fi àwọn lẹ̀ wípé kí ní kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀. Wọ́n sọ débi pé gan pé àwọn ò tiẹ̀ fẹ́ kán gbé ipò ààrẹ yẹn gan kalẹ̀, kán gbé lé àwọn lọ́wọ́ ni, àwọn làwọn ní kán bá wọn gbé, àwọn ti tẹ́wọ́. It give it to.
Ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀, àwọn bàbá wa, àwọn ọba aláyé wa gbogbo, a fẹ́ rán wọn sí Olóyè Bọ́lá Ahmed Tinubu, nígbà tó jẹ́ pé àwọn ni wọ́n ń yọjú sí, àwọn ni wọ́n ń bá sọ̀rọ̀, àwọn ni wọ́n ń kàn sí tí wọ́n ń consult pé àwọn fẹ́ jẹ president. Wọn kàn sí àwa ọmọ Yorùbá tó kù, wọn kàn sí ọ̀dọ́, wọn kàn sí obìnrin nílẹ̀ Yorùbá, wọn kàn sí ọkùnrin, wọ́n kàn sí gbogbo ará ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn. Kódà lẹ́yìn tán kàn sí wọn tán gan, wọ́n tún fowó bá wọn ṣe kán lè mọ̀ pé àwọn fẹ́ràn wọn dáadáa. Àmọ́ àwa tí a jẹ́ Yorùbá ń bí, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, wọn kàn sí wa. Àwọn tí wọ́n rò pé ó lẹ́tọ̀ọ́ káwọn kàn sí ni àwọn ọba aláyé tó lórúkọ. Inú mi sì dùn pé wọ́n tí ì lọ káàkiri tán dé gbogbo ọ̀dọ̀ àwọn ọba tí wọ́n fẹ́ dé ẹ, nítorí pé ẹ jẹ́ ká gbà pé wọ́n ti dọ́dọ̀ àwọn ọba kan. Ara àwọn kan tá a dẹ̀rọ pé bóyá ó yẹ kán bá wa béèrè lọ́wọ́ bàbá yìí, wọ́n béèrè. Ẹ jẹ́ ká gbà pé wọ́n gbàgbé. Ẹ jẹ́ ká gbà pé wọ́n gbàgbé láti bí wọ́n, ìgbàgbé ṣe wọ́n láti bí wọ́n pé ó dáa, àwọn èèyàn mi máa ń béèrè nǹkan báyìí, àbáwọn èèyàn mi tán bá bí mi pé kí ló dé tó ṣe ṣe nǹkan báyìí, àlàyé kí ni kí n ṣe fún wọn? Àbí bó ṣe wà wájú mi tí wọ́n gbé kámẹ́rà tán record wa ẹ̀, ó ṣe bá a ṣàlàyé fáwọn èèyàn mi, àwọn èèyàn wa, ìdí tó fi ṣe nǹkan tó ṣe yìí, àbí tó fi ṣe irú nǹkan báyìí tán lérò pé ó yẹ kó o ṣe láàrin àwọn èèyàn, ó ṣe bá ń ṣàlàyé. Ẹ jẹ́ ká gbà pé àwọn ọba tán ti lọ rí, wọn ò rántí bí wọ́n. Àmọ́ nítorí pé a nígbàgbọ́ pé wọ́n sì dé àwọn ọba ọ̀dọ̀ àwọn ọba tó kù, ẹ̀ á wà rán wọn létí kó má dàbí pé àgbàgbé ni àbá bí ẹ̀yin gan ẹ̀ bá ti rán wa létí. We are reminding you now and we are telling you now that we have an important question that we want you to ask Asiwaju Bola Ahmed Tinubu when next he comes to any of your palaces to ask you to support him to be Nigeria's president. We have some questions we need you to ask him and we need answers. We will appreciate it if you can get answers for us. We know he's not going to answer us torí pé àwa kéré gan, abíntín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n lè bá sọ̀rọ̀. Àmọ́ ẹ kọ́kọ́ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ láàfin Àtáọ̀jà yìí ká tó tẹ̀síwájú.
Asiwaju Bola Ahmed Tinubu, the 2023 presidential aspirant, has been dishing Nigerians with sarcastic responses lately. The former Lagos State governor, in one of his responses, had said that he doesn't need to be physically fit to lead Nigeria, so long he has a thinking capacity to do so. He said, "You lead by thinking, not physical ability or appearance." He boldly stated that he has the mental capacity to lead, countering those spreading the gospel truth that he is sick and aged. According to the APC chieftain, the job of the president requires only brain and focus. Tinubu spoke at the palace of Ataoja of Oshogbo, Oba Jimoh Oyetunji, when he visited the monarch, as he continues to visit royal fathers in Osun State to seek their blessings for his presidential ambition, his lifelong ambition. He spoke on insinuations by Nigerians that they're saying that he's unhealthy, thus ineligible to contest for the post of the presidency come 2023. The APC chieftain said the work of the president he has applied for was not for bricklaying, it's not race running or grave digging, but the one that requires brain àti ọpọlọ. He said, and I quote, "I have the brain and the capacity. If you hear them saying he is sick, I did not apply for the job of race running. I didn't apply for the job of bricklaying. I went to school to study accountancy and management. I didn't apply for a job of a grave digger. I have applied for a job of brain and intelligence, focused thinking. The job I want to do for Nigeria is for Nigeria to be greater and be proud of itself, our children, and we leave a legacy of success, unlimited success for our great, great children." Tinubu added that he aims to serve Nigeria to the best of his ability. I don't know how he wants to do that with his frail body, but he added that he Possessed the quality that the country was looking for to make it a very great and prosperous united nation. Tinubu also, while speaking in Osun State, warned those spreading insinuations about his health status and prayed for a successful presidential ambition.
Tọ́, gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́, ṣe ti rí pé èmi kọ́ ni mò ń pa tí mò ń kún o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. Ohun tí Alàgbà Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ, òun ni mo túmọ̀ tí mo sọ fún yín, òun náà lẹ́yìn náà dẹ̀ gbọ́ yìí. Wọ́n sì sọ àwọn ọ̀rọ̀ yìí nígbà tí wọ́n lọ sí ààfin ọba Òṣogbo, the Ataoja of Òṣogbo. Bẹ́ẹ̀ ni bọ́n ṣe ń porúkọ wọn náà mo ṣe pè yẹn, the Ataoja of Òṣogbo, ọba tó lókìkí, ìkan lára àwọn èèkàn ọba nílẹ̀ Yorùbá, òun ni Àtáọ̀jà Òṣogbo jẹ́. Gbogbo wa la rí fọ́nrán yìí níbi tí kábíyèsí gan ti dìde tí wọ́n ń ṣe àdúrà fún olóyè Bọ́lá Ahmed Tinubu, táwọn náà dẹ̀ ń pe àwọn èdè kan jáde lẹ́nu, tí wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan jáde lẹ́nu léyìí tó jẹ́ pé lọ́nà kan àbẹ́kejì wọn lè padà wá sọ fún wa pé ojú ayé làwọn ń ṣe, torí pé wọ́n sọ bígbà tó tinú wọn wá ni pé ẹni táwọn fẹ́ kó jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni, léyìí tó ń fi ìdí ọ̀rọ̀ múlẹ̀, tó sì ń fi ẹsẹ̀ ọ̀rọ̀ pé bóyá irú bàbá yìí, bóyá àwọn náà faramọ́ pé ká gba òmìnira ilẹ̀ Yorùbá àbí wọ́n faramọ́. Tó bá kan àárín yẹn, á sọ pé pẹ̀lú ọ̀rọ̀ tán jáde lẹ́nu àti bí wọ́n ṣe ṣe, bígbà tó jẹ́ pé wọ́n fi ti gbogbo ara mọ́ pé kí ọmọ Yorùbá gba òmìnira ká kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ni ọ̀rọ̀ wọn, òun ló já sí. Ìgbà tí wọ́n wá ṣe eléyìí, ó yà mí lẹ́nu wípé wọn wá lérò yìí pé ó ṣe pàtàkì kí àwọn bi olóyè Bọ́lá Ahmed Tinubu pé ó rékìtì ẹ̀ ní ipa rẹ̀ ṣe fún ẹpọn ọmọ Yorùbá gbogbo, kí wọ́n wá bá wa bí, pàápàá jùlọ bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó rọ́rọ̀ ìkan àwọn náà. Mo ti sọ, mo ní lórí ọ̀rọ̀ ìjìjàngbara yìí, yóò tó àkókò kan, àwọn ọ̀rọ̀ kan ó jáde pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ní tá náà ní pàpà, yóò sì ta bá àwọn èèyàn kan tí ẹlòmíín nu yín tí ẹ fẹ́ràn, tí ó bí yín nú, ṣùgbọ́n ẹ ní láti ṣe sùúrù ni, nítorí pé ohun tí wọ́n bá ṣe tí ò bá dáa, ó yẹ ká tọ́ka sí, ó yẹ ká sọ. Tó bá sì jẹ́ pé wọ́n gbàgbé ni, tó bá jẹ́ àṣìṣe, ó yẹ ká pàkíyèsí wọn sí, torí tó bá dọjọ́ iwájú kí wọ́n má sọ yí pé ìgbà tá a rí pé àwọn ò ṣe dáa, kí ló dé tá a sọ fáwọn pé àwọn ò ṣe dáa ńgbà náà tá a fi wá dúró dìgbà yìí? Òun lá ṣe mẹ́nubà. A lè rí lára wa sọ̀rọ̀sọ̀rọ̀, bóyá ọba ìlú yín lè wà nú àwọn tí a dárúkọ lọ́sàn-án yìí. Ẹ fi sosùn, ẹ fi rẹ́ra ni. Ẹ̀yin náà ti sọ̀rọ̀ sí ọba ìlú àwọn kan gbà tí wọ́n ṣe àṣemáṣe, ẹ ní fi ṣèbínú, ẹ fi sosùn, ẹ fi rẹ́ra ni. Ẹ wàá wo ibi tí ẹ̀yin gan gẹ́gẹ́ bí ọmọ onílùú, bí ẹni tó súnmọ́ kábíyèsí, tẹ̀lé lọ bá bàbá láti lọ sọ fún bàbá pé ah, ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ṣe yìí, a sọ pé kò dáa o, àmọ́ ẹ ṣe tún bá wa fojú ìwò ẹ. Ibi tọ́rọ̀ wa dé dúró nísìn nìyẹn. Pàápàá jùlọ, wọ́n lọ sáàfin Aláàfin of Ọ̀yọ́, wọ́n lọ sọ́dọ̀ kábíyèsí Ọ̀jájá, Ọọ̀ni of Ifẹ̀. Bọ́n ṣe wá lọ káàkiri sí gbogbo ọ̀dọ̀ àwọn ọba yìí, bẹ́ẹ̀ náà ni a gbọ́ pé wọ́n ti dé ọ̀dọ̀ àwọn ọba kan ní ìpínlẹ̀ Ògùn. Gbogbo àwọn ibi tí mò ń dárúkọ ẹ̀, òun ni ọṣẹ́ ti ṣe àwọn ọmọ Yorùbá sẹ́yìn o, tó yẹ pé ọṣẹ́ ti ń ṣe wọ́n láwọn ìlú yìí láti bí ọdún 2 sẹ́yìn. Pàápàá jùlọ ní ọdún tó kọjá, ọṣẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú wọ̀nyí, tó jẹ́ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn nǹkan tó lágbára ni, tó jẹ́ pé gbogbo èèyàn ló ń pariwo tó ń sọ pé à, irú kí leléyìí, bóyá bíi pé àwọn ọjà tó jó, àbí bíi tí àwọn Fúlàní àtàwùsá tán ti gbógun ti àwọn ọmọ onílùú, tí wọ́n ti jà, tí wọ́n ti para wọn, tó sì jẹ́ pé ìgbà tí àwọn aráabí tí wọ́n ń bọ̀ tán láwọn fẹ́ wá kẹ́dùn àbáwọn fẹ́ wá ṣàyẹ̀wò, ààfin baálé àwọn Fúlàní ni wọ́n lọ, tó fi mọ́ àwọn gómìnà tó wá látòkè ọ̀yà gan, tó fi gbé gómìnà ọ̀dẹ̀ Ṣèyí Mákindé wèrè. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí Ṣèyí Mákindé o, ọmọ ọlọ́mọ tẹ́ ẹ pa, ọ̀rọ̀ sì ń bọ̀ lórí ẹ̀ o, nítorí ẹ lè sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ ń pa ẹ̀, ó yẹ ká ti gbọ́ pé wọ́n ti kó àwọn tó pa ọmọ yẹn. Àmọ́ nígbà tó jẹ́ pé iṣẹ́ yín ni wọ́n jẹ́ ẹ, Ọlọ́pàá gan lè láwọn ò gbọ́ pé wọ́n pààyàn, nítorí pé kí ni? Ẹ̀yin lẹ wà ń díẹ̀. Tí ò bá jẹ́ ẹ̀yin lẹ wà ń díẹ̀ ni tẹ fẹ́ jẹ́wọ́, tẹ sì fẹ́ fi yé gbogbo ọmọ Yorùbá pé ẹ̀ mọ̀ ń pa ẹ̀ sí díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ tá à ń sọ yìí náà, ẹ gbéṣẹ́ dìde, ẹnì kan lọ wá àwọn tó pa Kòkòrò, kan lọ kó wọn jáde. Èmi ò fẹ́ mọ̀ bóyá tọ́ọ̀gì ni, bóyá ọmọ onímọ́tò ni, ohunkóhun tó wù kó jẹ́, ọmọ èèyàn ni, ọmọ èèyàn ni, èèyàn ló bí. Àwọn kan sì wò sùsùsùsùn, wọ́n pa. So ẹ jẹ́ ká pa ọ̀rọ̀ pé bóyá ó jọ́ ọmọ mọ́tò, kò jọ́ ọmọ mọ́tò, ibi tó pa sí, ibi tí wọ́n pa sí, ẹ jẹ́ ká pa tì. Àmọ́ ohun tó ṣe pàtàkì, tó ṣe kókó ni pé àwọn kan dìde nílùú tó lọ́ba, tó níjòyè, wọ́n sì kí arákùnrin yìí mọ́lẹ̀, wọ́n sì pa, wọ́n gé orí ẹ̀ lọ, wọ́n gé orí ẹ̀ lọ. Mo ti rí, èmi náà ti rí fọ́tò yẹn o, mo ti rí fídíò ibi tí wọ́n ti lọ rí òkú ẹ̀, wọ́n ti gé orí ẹ̀ lọ. Àwọn wo ló ṣiṣẹ́ yìí? Wọ́n sì ń dárúkọ àwọn èèyàn tí wọ́n attack ẹni tí wọ́n pa auxiliary. Ìwọ gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé, ó dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ dákẹ́, ó ṣe bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Àwọn kan dẹ̀ ń fẹ́ ká ní belief wípé ẹ mọ̀ ń pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan fẹ́ jẹ́ ká ní belief wípé iṣẹ́ yín kọ́ ni wọ́n ń jẹ́. A sì ń bọ̀ lórí ẹ̀ o, ọ̀rọ̀ tí kan ni o, a sì ń bọ̀ lórí ẹ̀. Àmọ́ tí mo bá wá lọ́sàn-án ìgangan, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin bàbá wọn wọ̀nyí, oríṣiríṣi ìjàmbá, oríṣiríṣi iná ti jó ọjà táwọn èèyàn kó ọjà sí, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ní nǹkan ní wọn, dúkìá wọn ṣòfò. Àwọn bandits, àwọn Fúlàní agbénipa, ajínigbé, wọ́n ti kógun ja ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú yín tí àwọn èèyàn wà nù hílà yìí lo. Olóyè Bọ́lá Ahmed Tinubu ò ṣe yín pẹ̀lẹ́ débi tí wọ́n ti ẹ̀ yọjú, tí wọ́n sọ pé àwọn èèyàn mi tí nǹkan ṣẹlẹ̀ sí i, jẹ́ kí n wá nǹkan kan ṣe sọ̀rọ̀ wọn, jẹ́ kí n fún wọn ní nǹkan. Gbogbo bọ́n ṣe láwọn lówó tó tán, láwọn lọ́lá tó tán, láwọn gbajúmọ̀ tó tán, ní lẹ́yìn Ọlọ́run àwọn nìkan ló kù fún ọmọ Yorùbá. Wọn ò rí nǹkan kan ṣe fún gbogbo àwọn èèyàn yìí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àmọ́ wọ́n kọjá lọ sí ilẹ̀ Haúsá lókè ọ̀yà lọ́hùn. Tán bá ti gbọ́ pé kinní kan ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n á lọ bẹ̀. Ó níye tí wọ́n ń gbé kalẹ̀ o. Gbogbo ìgbà tán bá lọ, ó níye tí wọ́n ń gbé kalẹ̀ o. Iye tán sọ fún wa pé wọ́n gbé kalẹ̀ tá à ń fetí gbọ́ nìyẹn o. Kì í ṣe èyí tí wọ́n ṣe lẹ́yìn aṣọ tí a gbọ́ o. Ẹ̀yin bàbá wa tọ́lọ̀ ń gbé sípò ọlá, tọ́lọ̀ ń gbé sípò àṣáwájú, Ọlọ́run wá ní pé kí ẹnì kó máa wá sí wájú yín, kó máa lóun ń tọrọ, òun fẹ́ di ààrẹ orílẹ̀-èdè. Àkọ́kọ́ náà, tẹ̀yẹ kẹ́ kọ́kọ́ sọ fún yín pé ohun tí gbogbo ọmọ Yorùbá ń fẹ́ ó ju nǹkan tó ń fẹ́ lọ, pé kó lọ ní sùúrù. Ẹ̀yin ló yẹ kẹ́ máa pàrọwà fún pé jẹ́ ká gbalẹ̀ Yorùbá. Tá a bá gbalẹ̀ Yorùbá, gbogbo ọgbọ́n tó lò ní, gbogbo ọpọlọ tó lò fẹ́ lò, wá lò sílẹ̀ Yorùbá fún wa, wá fi túlẹ̀ Yorùbá ṣe. Tó wáyé pé nígbàgbọ́ nínú ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ ó ní ọpọlọ, ó sì ní ọgbọ́n, ó sì ní nǹkan dáadáa kan tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá. Wọ́n sọ pé o ní ìpèníjà ìlera ara, bó o lára. Tó bá jẹ́ lóòótọ́ ló ní ìpèníjà ara, ìlera ara, ó ṣe kọ́kọ́ lọ tọ́jú ara ẹ ná. Tó bá tọ́jú ara ẹ tán, kó wá wá ká wá sọ bá ṣe túnlẹ̀ Yorùbá ṣe. Ṣe bóun tó yẹ kẹ́ máa bá sọ nìyí. Kẹ́ wá béèrè ìbéèrè kan tó ṣe pàtàkì, tó ṣe gbòógì lọ́wọ́ ẹ̀ pé wá, gẹ́gẹ́ bí ọba aládé, Bọ́lá Ahmed Tinubu tiẹ̀ wá, kí lọmọ Yorùbá fi ṣe ẹ́? Ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ ẹ́ tó jẹ́ pé gbogbo iṣẹ́ láabi tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá káàkiri, gbogbo aburú tó ń ṣẹlẹ̀, àti ẹ̀rí ẹ kó kí wọn pẹ̀lẹ́ ń bẹ̀ yẹn, débi tó tiẹ̀ fún wọn ní nǹkan wípé ẹgbà kẹ́ fi ṣe nǹkan tùnú lórí nǹkan tó ṣẹlẹ̀? Àmọ́ à ń rí ẹ, à ń gbọ́ ẹ, ò ń lọ káàkiri òkè ọya, àti ibi tí wọ́n pè ẹ́ sí àti ibi tí wọ́n pè ẹ́ sí ló ń lọ, ló ń fún wọn lówó, ló ń sọ pé ẹgbà ń bẹ̀ yẹn, ẹ fi tu àwọn tí aburú ṣẹlẹ̀ sí nínú. Kí ni ẹ̀ṣẹ̀ tí ọmọ Yorùbá ṣẹ̀ ẹ́? Ṣe bẹ́yìn bàbá wa ló yẹ kẹ́ bá wa béèrè béèrè yìí lọ́wọ́ ẹ̀, àbẹ́yìn kọ́ ni? Pápá jùlọ ẹ̀yin bàbá wa Aláàfin of Ọ̀yọ́, torí àmọ̀gbà tí àwọn ọjà kan jó ní Ìbàdàn bẹ̀ yẹn, ní Ọ̀yọ́ State ń bẹ̀ yẹn, a sì rí gbogbo iṣẹ́ láabi tí àwọn Fúlàní ṣe ní Ọ̀yọ́ State ń bẹ̀ yẹn. A rí gbogbo àfojúdi tí àwọn ará bí àwọn Fúlàní wọ̀nyí tí wọ́n ṣe sí àwọn baálẹ̀ tó wà ní gbogbo agbègbè tá à ń darúkọ ẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ̀ dìde, ẹ̀ sọ nǹkan kan ní gbogbo ìgbà yìí. Tá a wá gbọ́ pé Olóyè Bọ́lá Ahmed Tinubu wá wá síwájú yín, you have an opportunity to ask him questions and to call his attention, I mean to call his attention to what he's doing wrong to Yoruba people.
His nonchalant attitude, his I don't care attitude, as if Yoruba people don't exist. Because Bola Ahmed Tinubu believed that he has pocketed the whole Yoruba nation in his pocket. And that's why I'm going to ask us all today, ẹ̀yin ọmọ Yorùbá, nítorí pé ẹ jẹ́ kí n sọ òótọ́ kan fún yín o. Ọ̀rọ̀ tí mo sọ yẹn pé tí mo kọ pé ogun àsọtẹ́lẹ̀ kì í pa arọ, àmọ́ arọ tó bá gbọ́n ni o. Tí mo wá sọ wípé ajá tí ó sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ fi bàbá yìí lẹ̀, bàbá yìí tí ó ti sọnù pátápátá. There is no going back on his case. He has made up his mind. This is what he wants to do. That's the route he wants to go. He's not ready to listen to anybody. Ẹ mọ̀jú tó fi lérò bẹ́ẹ̀, tó fi gbà bẹ́ẹ̀. Ó nígbàgbọ́ pé kò síbikíbi tí ilẹ̀ Yorùbá ń lọ, ilẹ̀ Yorùbá wà lápò òun. Ọwọ́ òun ní gbogbo ilẹ̀ Yorùbá wà. Tóun bá lọ, tóun bá ṣe, tí ò bá bọ́ sí, òun ń padà bọ̀ wá bá yín, òun á wá sọ pé òun ti dé báyìí. Ẹ wá jẹ́ káwọn jọ ṣe. Lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí ọmọ ọkọ ilẹ̀ Yorùbá tí í ṣe ọmọ àlè, èmi nígbàgbọ́ pé gbogbo ọmọ Yorùbá kò yẹ ká gbà fún bàbá yìí kó kọ́kọ́ lọ fi wá ṣòwò ná, bí gbogbo wọn ṣe máa ń ṣe, bọ́básanjọ́ ṣe fi wá ṣòwò. Ṣe rí i pé Ọbásanjọ́ náà ti yí ẹnu padà ń ṣiṣẹ́ gbórin tó ń kọ́ ń sìn. Ó láwọn èèyàn ò tí ì form rebel dáadáa, ó ní kán lọ form rebel dáadáa. Ó lẹ́yìn ọ̀dọ́, ó lẹ́ẹ̀jà fẹ́tọ̀ yín, ó ní kẹ́ ẹ jà dáadáa, nítorí pé ó mọ̀ nǹkan táwọn ṣe, ó sì mọ̀ nǹkan táwọn ń ṣe. Òun gan mọ̀ pé kò tọ́, kò yẹ. Àmọ́ gbà tó ti lu orí ọmọ Yorùbá dáadáa, tó ti ṣe gbogbo nǹkan tó ṣe, tó wá rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tí ìṣọmọ àlè láàrin ọmọ Yorùbá, wọ́n pè é lórúkọ tó ń jẹ́. They call him out and people started challenging him and asking him question pé oore kí nípa ẹ̀ ṣe fẹ́ pọ̀n? Ó kàn lo ilẹ̀ Yorùbá láti di gbogbo nǹkan tó fẹ́ dà, láti jalè ni. Kò sóore kankan tó ṣe ilẹ̀ Yorùbá. Ó wá jáde, ó ń pòwe, ó ń fẹ̀gbẹ́ ẹnu sọ̀rọ̀, ẹ̀gbẹ́ ẹnu méjèèjì ó fi ń sọ̀rọ̀ pé ẹ ó yẹ kán lọ ṣe báyìí, ó yẹ kán ṣe báyìí, ó yẹ kán ṣàwo, nítorí pé kò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, nítorí pé gbogbo iṣẹ́ láabi tán ti jọ ṣe, ó mọ̀ pé tóun bá sọ̀rọ̀ tán, bá bẹ̀rẹ̀ sí tú gbogbo ẹ̀ lẹ̀, gbogbo wọn ni wọ́n máa kó lọ sí International Criminal Court, International Court of Justice. Gbogbo wọn pátápátá ni wọ́n á kó lọ síbẹ̀, tí wọ́n á jẹ́jọ́, tí wọ́n á káwọ́ sẹ́yìn, tí wọ́n á rojọ́. Wọ́n á sọ bọ́n ṣe pàdé Délé Gíwá, wọ́n á sọ ohun tí bàbá Alfred Rewane ṣe tán fi pa, wọ́n á sọ ohun tán fi pa gbogbo àwọn ọmọ tí wọ́n pa ní EndSARS àti ibi tí wọ́n kó kú wọn sí. Ọbásanjọ́ á sọ iye èèyàn tó pa ní odi. Gbogbo yín tẹ́ bá rántí nígbà tí Ọbásanjọ́ wà ní president, Ọbásanjọ́ á sì bọ́ síta, á sọ fún wa àwọn wo ni wọ́n rán àti pé ìgbà wo, àwọn mélòó náà jọ jòkó tán jọ gbìmọ̀ pé kán pa olóògbé Bọ́lá Ìgè. Ọbásanjọ́ á sì sọ gbogbo ẹ̀. Torí ẹ̀ lẹ ṣe rí pé ó ń pẹ́ kọ́lọ́kọ́lọ́, kò lè fi gbogbo ẹnu sọ̀rọ̀, ó ń pòwe, nítorí pé tó bá sọ̀rọ̀ síta, bí wọn bá pa òun gan náà, ọ̀rọ̀ náà ó ta bá nígbẹ̀yìngbẹ̀yìn, wọn á jọ jìyà ẹ̀ ni. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí mò ń sọ lọ, ẹ̀yin wa bàbá wa wọ̀nwọ̀nyí, olóyè Bọ́lá Ahmed Tinubu wá wá síwájú yín, ó wá tọrọ nǹkan lọ́wọ́ yín ní nǹkan tí ò tọ́ sí, tẹ́yìn gan dẹ̀ mọ̀ pé kò tọ́ sí lákòókò tá a wà yìí, lásìkò tá a wà yìí, wípé kì í ṣe ohun tí ọmọ Yorùbá ń fẹ́ lélẹ́yìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá lè sọ fún tẹ́rù ń bà yín pé kán má sọ pé kán yọ yín kúrò lórí ipò ọba, kán mọ́ fẹ́ lòmíì pààrọ̀ yín, torí àmọ́ páyé ti dàrú, bó ṣe wù wọ́n náà ń ṣe ń sìn. Gómìnà àmì local government chairman lásán gan, ó lè gbọ́ pa àṣẹ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀ la mọ̀, àsọpá àmọ́. Àmọ́ ṣe mọ̀ ẹ́ pé local government chairman, àárín aráàlú lòun náà kọ́lé sí tó ń gbé o, àárín community yín ló wà o. Tẹ́yìn gan bá dúró dáadáa ni tẹ́sẹ̀ yín múlẹ̀ pẹ̀lú àwa ọmọ yín, pẹ̀lú àwọn ọmọ Yorùbá gbogbo, wọn bí aláya local government chairman kankan dáadáa láyé yìí kó lóun bọ̀ wá gbọ́ pàṣẹ lọ́wọ́ yín, àbóun fẹ́ pàṣẹ kan tí ò wúlò. Wọ́n ní kọ́ká sáwájú kí paramọ́lẹ̀ tẹ̀lé, káwá wo ẹni tó fẹ́ kojú afàyàfà. Ṣé rò pé tẹ́yìn gan bá dúró tán, tẹ́ bá dúró déédéé, tẹ́ dúró ti àwọn ọmọ yín, ọmọ Yorùbá, ṣé rò pé gbogbo àwọn tẹ́ ń bẹ̀rù, ṣé rò pé ẹ bẹ̀rù wọn ni? Ẹ̀yin gan ò ní sọ̀rọ̀, àwọn ọmọ yín ni ó jáde tí ó máa sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin àgbà Yorùbá, ẹni ká ti bí ìsáná ká kíyèsí oògùn. Ẹ wo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ṣówó ló pé fáwọn tó ń tẹ̀lé ni, àbóúnjẹ ló fún gbogbo wọn?
Ẹ nílò láti fẹ́nikẹ́ni ní nǹkan kan, ẹ nílò láti gbowó fẹ́ni kankan. Tẹ́ bá ti ṣe nǹkan tó tọ́, tó yẹ, tí àwọn èèyàn rí báyìí pé ẹ̀tọ́ aráàlú lẹ̀ ń jà fún, léyìí tó já sí pé iṣẹ́ yín lẹ̀ ń ṣe, ohun tá a fi yín jọba lé lórí lẹ̀ ń ṣe, lẹ̀ dúró lé lórí. Ẹ wọ́n lè sọ lórí rédíò, wọ́n lè kọ̀wé tó sọ pé wọ́n ti yọ yín lóyè, wọ́n ti gbọ̀pá àṣẹ. Ẹ jẹ́ ká wá wò yálà yẹn tó fẹ́ gbé fún, tó fẹ́ wá sáàfin, tó fẹ́ wá jókòó síbẹ̀. Àmọ́ nítorí pé ẹ̀yin gan ẹ̀ ń fi ọlá àti agbára tọ́lọ́run gbé fún yín, ẹ fi ń wọlẹ̀, kò jẹ́ kẹ́ ẹ mọ ìyára yín bẹ́ẹ̀ ṣe tó, kò jẹ́ kẹ́ ẹ mọ irú àwọn ọmọ tẹ́ ẹ ní tọ́lọ́run fi sábẹ́ yín tẹ́ ẹ ń ṣọba lé lórí, nítorí pé ẹ̀yin gan ẹ̀ ṣòótọ́, ẹ̀ ṣe déédéé pẹ̀lú àwọn ọmọ yín tí wọ́n jẹ́ gbogbo àwọn ọmọ Yorùbá nílẹ̀ tí eníkálukú yín ti ń ṣe ọba. Tẹ́ bá ṣe déédéé, tẹ́ dúró déédéé, tẹ́ ẹ̀ yàn wọ́n jẹ, tẹ́ ẹ̀ pọmọlà kejì yín lẹ́kúnjayé, kò sí yàrá ya gómìnà náà, kò sí yàrá ya ààrẹ náà. Ẹ wọ́n lè pàṣẹ nì, wọ́n lè ní wọ́n rọ̀ yín lóyè tí gbogbo aráàlú. Ṣé wọ́n lọ mú Fúlàní wá kó wá jọba nílùú yín ni? Àbígbà tán bá pe ẹlòmíì pé kó wá jọba, tí gbogbo èèyàn bá láwọn ò jẹ, ẹ tó wà ń bẹ ò tí ì kú, bọ́ba kan bá kú nílẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá ni mo sọ o, wípé bọ́ba kan ò bá kú, wọn ì fi míì jẹ, nítorí àṣà tiwa àti ṣe wa nìyẹn, kì í ṣe àṣà àti ṣe Fúlàní. Nílẹ̀ Fúlàní, àwọn lè máa yọ ọba kán máa fi ọba míì síbẹ̀, àṣà wọn àti ṣe wọn lè fààyè gbà. Àmọ́ nínú àṣà àti ṣe titiwa, kò fààyè gbà pé ọba kan ò tí ì kú, kí wọ́n yọ ọba kan kán wá fi míì jẹ. Èmi ò ẹ lè máa ní ẹ ṣe bó ti ṣẹlẹ̀ sáwọn ọba, ó ti ṣẹlẹ̀ sáwọn ọba kan nílẹ̀ Yorùbá nítorí ìjẹkújẹ tí wọ́n ń jẹ àti àṣemáṣe tí wọ́n ń ṣe. Ọba tó bá jẹ tó jẹ́ pé òun gan ò tọ́ sí láti jẹ ọba, tó jẹ́ pé ìrù ló fi gbàbùkún ẹ, ó ṣeé ṣe kírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn. Àbọ̀bá tó ṣe àṣemáṣe, tó jẹ́ pé ìwà tí ò yẹ ká bá lọ́wọ́ ọba náà bá lọ́wọ́ ẹ̀, ó ṣeé ṣe kó ti ṣẹlẹ̀ sí wọn. A lè fẹ́ rú ẹ̀ kù. Àmọ́ ọba tó bá dúró déédéé, tó jẹ́ pé lórí òótọ́ pé ẹ má yan àwọn èèyàn mi jẹ, ẹ má wá ohun tí ò sí nínú àṣà wa, ẹ má wá gbé wá, kì í ṣe àṣà wa ni wọ́n wá ní dandan àwọn fẹ́ yọ àbí àwọn fẹ́ ṣe nǹkan tí ò dáa fún tó nǹkan dáa lọ́dọ̀ àwọn aráàlú ẹ̀, irú ẹ̀ ò ní ṣeé ṣe, nítorí pé aráàlú ló máa dìde, ló máa kọ̀yà fún yín, kì í ṣẹ̀yin lẹ máa dìde. Ẹ̀yin gan ò ní nílò láti sọ̀rọ̀. Àbí nígbà tán bá láwọn fẹ́ yan ọba míì, tí gbogbo àwọn tí ó tọ́ sí láti jọba àbí gbogbo aráàlú bá sọ pé tọ̀, kò sẹ́ni tó fẹ́ jẹ ọba o, nítorí pé ẹni tó wà ń bẹ̀ ńkọ́, ó sì wà láyé, ó wà láàyè, tọ́ba kan bá sì kú, ìmíì jẹ nílẹ̀ nílùú títí wa o. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọn ò lè fi tipátipá mú ẹnikẹ́ni láti jọba. Àmọ́ gbà tó jẹ́ pé gbogbo yín náà, torí ìjẹkújẹ àtiwà burúkú tẹ̀ ń wù ń bẹ̀, ẹlòmíì náà ti dúró, tí ń retí pé ah, kó sì jẹ́ mi ni mo wà ń kú ọba yìí, tó wá wá wáyé pé wọ́n sọ pé ah, a fẹ́ yọ ọba ikú, a fẹ́ fi ẹ́ síbẹ̀, òun kò ní rò lẹ́ẹ̀mejì. Òun gan ni ó ní ìgbà wo lẹ fẹ́ ṣe? Ẹ tètè ṣe. Ṣé kí n wá bá yín parọ́ mọ́, kí n wá bá yín kẹ̀sùn sí lẹ́sẹ̀? Orin tí ó mọ jáde lẹ́nu gbogbo wọn nìyí. Àmọ́ tó bá jẹ́ pé ẹ̀yin bàbá náà, ẹ̀yin náà dúró déédéé, ẹ fi ẹsẹ̀ méjèèjì yín dúró, ẹ ṣòótọ́ ọnú pẹ̀lú àwọn aráàlú yín, ẹ ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, kò ní sí ẹnikẹ́ni tó lè dún kùkù lajà mọ́ yín. Tó bá ń dún kùkù lajà, wọ́n kàn ń dún lásán ni. Wọ́n á dàbí ajá inú ìwé tí ò lè gbó, tí ò sì lè bùyàn jẹ. Àmọ́ torí pẹ́yìn gan lẹ fààyè ẹ̀ lẹ̀, Olóyè Bọ́lá Ahmed Tinubu ó wá wá síwájú yín, ẹ lè sòótọ́ fún un. Èyí tó tún wá ṣe pàtàkì, tẹ́ bá tiẹ̀ ń bẹ̀rù tẹ́ lè sòótọ́ fún un, ẹ tún wá lè bá wa bí Olóyè Bọ́lá Ahmed Tinubu pé ẹ̀ṣẹ̀ wo ni gbogbo ọmọ Yorùbá ṣẹ̀ ẹ́ tó sọ yìí pé ohun dáadáa tó gbé dání tó ti fẹ́ tẹ̀ wọ́n lọ́wọ́ yìí, ìwọ ló wàá ṣe kí ni igi wọ́rọ́kọ́ tó ń dáná rú tó ní jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́, tó ní jẹ́ kán débẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni gbogbo ọmọ Yorùbá ṣẹ̀ ẹ́? Ẹ lè bá wa bíbẹ̀. Àmọ́ mò ń rán yín létí ni, kò tí ì pẹ́ jù tó mo mọ̀ pé ó sì ń bọ̀ láàfin àwọn tó kù, ó sì láwọn tó ń bọ̀ wá rí. Àwa ń bẹ̀ yín báyà, ń sọ fún yín, ẹ bá wa bí tó bá ti wá ìpè ẹ̀ṣẹ̀ wo ní gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí wọ́n ṣe Olóyè Bọ́lá Ahmed Tinubu tó fi ní òun ò ní jẹ́ kí ọmọ Yorùbá ráyè lọ, tó fi ròyìn pé òun ti kó gbogbo ọmọ Yorùbá sápò òun, ìgbà tóun bá tó ṣe tán, ohun tóun bá sọ ní ó ṣẹlẹ̀? Ẹ bá wa bí pé Babaláwo wo ló dífá fún wọn tó sọ fún wọn pé orí kan ṣoṣo tiwọn ó ju igba orí gbogbo ọmọ Yorùbá lọ? Ẹ bá wa béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀. Ẹ tún bá wa béèrè lọ́wọ́ wọn pé ẹ̀ṣẹ̀ wo ni gbogbo ọmọ Yorùbá ṣẹ̀ wọ́n tó jẹ́ pé gbogbo aburú tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, ọ̀rọ̀ lásán, ọ̀rọ̀ ẹnu lásán gan wọn rí sọ sí, ká tó wá sọ pé bóyá wọ́n á fi owó tu àwọn ẹbí tí wọ́n ti ṣe jàǹbá fún èèyàn wọn lára. Ẹ bá wa béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Ẹ wá bá wa bi wọ́n wípé ó kó ìrìn àjò tí wọ́n mú pọ̀n tí wọ́n ń lọ yìí, tí wọ́n ní ẹnu àwọn, àfi táwọn bá mú èròǹgbà tinú tàwọn fúnra àwọn ṣẹ, wípé kí wọ́n jọ o, ṣé tí ajá wọn bá forí kó mí ńgbà tó bá ń padà bọ̀ nílé olówó ẹ̀, ṣé wọ́n ní wá yọ ọmọ Yorùbá lẹ́nu o? Ṣé wọ́n ní wá padà wá bá wa pé bóyá wọ́n dé o, ohun tá à ń bẹ àwọn fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, ohun tá à ń pè àwọn fún ẹ, àwọn wá ṣetán ní? Nítorí pé kí ni, èmi ò rò pé àwọn ọmọ Yorùbá ṣetán láti play second fiddle o, àbí a ṣetán láti jẹ́ alternative option anybody, wípé ẹ tí mi bá ti wá rí ṣe, màá wá padà, nígbà náà lè wá máa sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ wa náà, mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí, ká gbọ́ yé dáadáa, ká bẹ̀rẹ̀ sí ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ yìí, nítorí pé kí ni, ohun tó ti dájú ni mo lè fi gbogbo ẹnu sọ fún yín. Olóyè Bọ́lá Ahmed Tinubu, wọ́n ń padà bọ̀. It's going to be disgrace. Ẹ kò sí wọ́n ń jatari ẹ̀ bákan méjì ò sí ń bẹ̀ tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀. Mo kàn ń wú àwọn kan tí wọ́n ń jó jàgínní jòlò ẹ, àwọn kan ń pariwo à lágbájá ti ra plane méjì fún pé kó fi campaign. Tẹ́ ẹ̀ bá jọ́ dẹ̀, òpònú èèyàn ayírádà. Èèyàn kan ra plane méjì fẹ́nìkan pé kó fi campaign. Ẹ ti mọ̀ pé tó bá yá, nínú owó tó yẹ kán fi túlù yín ṣe, tó bá ṣe é ṣe fún wọn, tó bá selection, tó bá wọlé, ẹ ti mọ̀ pé nínú owó tó bá yẹ kán fi túlù yín ṣe yóò ti padà yọ owó tí ó fi sanwó plane márùn padà fẹ́ni tó ra plane méjì fún. Tó bá wá yá, ẹ sọ pé ìlú ò dáa, wọn túlù ṣe, wọn náwó sílùú. Àmẹ́yìn náà lẹ́ ń gbàlù tẹ́ ń jó ní ìsìn pé ah, lágbájá ti ra plane méjì fún Tinubu kó fi ṣe campaign. Asunú gbogbo òpònú èèyàn. Ẹ̀yin lẹ́ ń jó káàkiri tẹ́ ń pariwo Jàgàbá máa bá ṣe ẹ lọ. Mo rántí orin kan tí akéwì kan kan gbà tó ní táyé bá yẹ wọ́n tán, ìwà ìbàjẹ́ ni wọ́n ń wù. Àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá nígbà tẹ́ ẹ bá kọ́kọ́ mọ̀ wọ́n tí ò sí nǹkan kan, tí wọ́n ní nǹkan kan, ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n dépò tán, wọ́n á gapá sókè. Gbogbo owó tó yẹ kán fi túlù ṣe, kán fi ṣe nǹkan dáadáa fún gbogbo aráàlú láti jẹ àǹfààní ẹ̀, wọ́n á kó, wọ́n á sọ di tiwọn nìkan ṣoṣo. Torí àwọn kan ń pariwo sí yẹn, Jàgàbá ń ṣe gbásèkó, ó ṣàwó, ó sì kòkó bàbá sásùn. Tẹ bá dẹ̀ lọ wo gbogbo nǹkan tí wọ́n sọ pé Jàgàbá ń ṣe, tẹ bá lọ wo owó tó disappear láàrin ìgbà tán sọ pé Jàgàbá ń ṣe àwọn nǹkan wọ̀nyí, tẹ bá ṣe àgbéyẹ̀wò ẹ̀ sí nǹkan tán ló ṣe, kò bára wọn mu, kò add up, kò tally, kò jọra wọn. Tábà tó wá ní ká fìyẹn lẹ̀, ká kúrò ńbẹ̀, ẹ tún wá lọ wọ àwọn nǹkan tán ló ṣe yìí, ẹ rí i pé kò ṣe nǹkan kan, òun kọ́ ló ṣe, kò sí nǹkan kan tó ṣe, kò sí nǹkan kan tó ṣe. Bóyá edifice kan tán ti kọ́ síbẹ̀ tó ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, bóyá kàn lọ gbọ́n ọ̀dà kún, wọ́n ṣe ní sàgbẹ̀ lójú yòyò, wọ́n á gbàlù, wọ́n á gbàjó, wọ́n á máa jó kiri. Jàgàbá ti ó ti ṣayé wọn dọ̀tun, ó ti ṣayé wọn dire. At the end of the day, irọ́ la bá ń bẹ̀, irọ́ ló bá dé. Oh, Jagaban made this person, he made that person. Òun ló sọ lágbájá di gbá, òun ló sọ kòkò di bàbá sásùn. Gbogbo àwọn tẹ́ sọ pé ó make àwọn dà lẹ́nìí, kí ni wọ́n ń ṣe fọ́mọ Yorùbá? Orí èwo nípa wọ́n ṣe fẹ́ pọ̀ Yorùbá lẹ́nìí? Gbogbo wọn tẹ́ bá pè wọ́n kalẹ̀, tẹ́ bá bi wọ́n lọ́rọ̀, gbogbo wọn náà lọ́rọ̀ náà lóhun tí wọ́n á sọ fún yín. Àwọn èèyàn tẹ́ ń sọ ìgàn, wọ́n lè jẹ́ èèyàn dáadáa tó jẹ́ pé wọ́n lérògbà rẹ̀ tó dáa lọ́kàn, tó jẹ́ pé ara ohun tí Jàgàbá ń padà nìkan wá fi sẹ̀san pé tó mọ̀ pé mi ni mo gbé ẹ débẹ̀, mi ni mo ṣe báyìí fún ẹ. Ara ohun tó ní kán wá fi ṣẹ̀san fóun, òun ló mú wọn tó sọ wọ́n dirú èèyàn tán dà lénìí.
Tí wọ́n dẹni burúkú, táwọn gan dẹni tó jẹ́ pé iṣẹ́ ọwọ́ wọn gan ò dáa mọ́. Ẹ wá gbàlù, ẹ̀ ń jó kiri, Jàgàbá ń ṣe gbá fún yín, ó ṣàwo fún yín. Ẹ̀yin bàbá wa, mo ti sọ àwọn béèrè wa fún yín o, àwọn béèrè wa tí a fẹ́ kẹ́ ẹ bá wa béèrè lọ́wọ́ olóyè Bọ́lá Ahmed Tinubu ńgbà tán bá tún padà wá sáàfin yín. Tó bá ṣe pé ẹ gbàgbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ bá wa béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ tí gbogbo ọmọ Yorùbá ṣẹ̀ wọ́n, tó jẹ́ pé gbogbo aburú àti àwọn iṣẹ́ láabi tí àwọn bandits tí wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá, Jàgàbá òun ò dá sí, kò tiẹ̀ sọ pé òun gbọ́? Kí ló dé gbogbo àwọn tí aburú ṣẹlẹ̀ sí, àwọn ìdílé káàkiri ilẹ̀ Yorùbá, kí ló dé tí Jagaban bó tiẹ̀ ṣe wá ń kọ́bọ̀ ni tí ò rí fún wọn? Àbí ẹ̀yin bàbá wa, àbí wọ́n ti gbówó ìfún yín lábẹ́ aṣọ tó jẹ́ pẹ́yìn lẹ jẹ́ mọ́lẹ̀ tẹ́ ẹ̀ gbé síta ni? Tó bá sì jẹ́ bẹ́ẹ̀ ló ṣe jẹ́, ẹ jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ bọ́ síta, kó wá sọ fún gbogbo ọmọ Yorùbá pé mo gbówó fún lágbájá, mo gbówó fún tàmẹ̀dù nígbà tí àwọn iṣẹ́ láabi tí wọ́n ṣe nílẹ̀ Yorùbá, wọn ò gbé jíṣẹ́ ni. Ẹ jẹ́ kó bọ́ síta kó wá sọ. Torí mi ò mọ ìdí tí bàbá ẹ̀ fi ní ìgbàgbọ́ wípé ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá á jẹ òun ní gbèsè, òun sì ní láti gbà á lórúkọ gbogbo Yorùbá. Èmi ò mọ̀ díẹ̀. Mi ò mọ ìdí tí bàbá fi ròyìn pé bóyá òun ti mú gbogbo ilẹ̀ Yorùbá, òun ti ká wọn rúbútú, òun ti gbé e sápò, ohun tó bá wù òun lòun ó ṣe, ìgbà tóun bá sì ṣe tán lòun ó tún wá sọ pé ó dáa, báyìí lòun ṣe fẹ́ ṣe. Nǹkan kan, àpẹẹrẹ nǹkan kan ó hàn sí mi lára àwọn fọ́nrán tí mo ṣe ní ọdún tó kọjá, tí mo sọ ìtàn kan bẹ̀. Mo ń sọ ìtàn mo sọ ìtàn bí àwọn èèyàn ṣe kọ́ mọ̀ pẹ̀lú pé wọ́n máa ń sọ fáwọn èèyàn lédè òyìnbó yìí pé "Beware of Greek gift, beware of Greek gift." Ẹ̀hẹ́n, ẹ̀yin tẹ́ bá rántí, lára ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi tipẹ́, àbí ẹ̀yin tí ẹ̀ bá rántí, ẹ lọ wá ara àwọn fọ́nrán tí mo ṣe ń last year, nígbà tí àwọn Fúlàní ní wípé àwọn ń bínú, àwọn ń bá ilẹ̀ Yorùbá jà, àwọn ò ní kó gbogbo nǹkan táwọn ń kó wá wá mọ́. Tí mo fi wá tó wá yá tán, wá ní wọ́n ti sọ pé wọ́n ń kó bọ̀. Mo wá ń sọ fún wa ńgbà náà lọ́hùn pé ká ṣọ́ra, ká má gba àwọn nǹkan wọ̀nyí, ká tètè lọ ṣe kíni, ká lọ gbin àwọn nǹkan tiwa, ká bẹ̀rẹ̀ sí ṣètò nǹkan ọ̀gbìn tiwa, ká bẹ̀rẹ̀ ká dáàbò bo àwọn àgbẹ̀ wa kán lè lọ sóko. Nítorí pé kíni, ó fẹ́ jọmọ́ irú òwe pé "Beware of greed gift", nítorí pé àwọn nǹkan tán láwọn fẹ́ kó wá fún yín kẹ́ máa jẹ yìí, wọ́n lè ti lọ ṣiṣẹ́ sí i, wọ́n ti lè lọ ṣa àwọn nǹkan kan sí ẹ, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ ń pa màálù, tẹ́ ń jẹ màálù, tẹ́ ń lọ party, ẹ̀yin tẹ́ ń lọ lé àwọn bàbá wọn wọ̀nyí, àwọn bíi Tinubu, gbogbo wọn tẹ́ lọ ń jẹ nǹkan tí wọ́n á ní wọ́n dáná fún yín. Ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ nǹkan jẹ. Òun ló fà á tó jẹ́ pé ẹlòmíì ò lè ronú, iye ẹlòmíì ò sọjí mọ́ pé á ohun tí mo tiẹ̀ ń ṣe ìgan só bójú mu, só tọ̀nà. Ṣé tí mi bá ṣe nǹkan tí mò ń ṣe, ṣé mo lè ní láárí? Ṣé tí mi bá tẹ̀lé Jagaban, tí mi máa tẹ̀lé wọn mọ́ bá wọn jójó òyà, jójó ẹ̀sìn kiri, ṣé mi náà ò lè jẹ gómìnà ńjọ́ kan ní tá a bá délẹ̀ Yorùbá wa? Ṣé mi náà ò lè ṣiṣẹ́ kalẹ̀ ni pé lọ́jọ́ iwájú káwọn ọmọ mi náà lè díje, kán di gómìnà, kán di kọmíṣánná, kán di mínísítà, tá a bá gba tí ilẹ̀ Yorùbá bá dá dúró, tá a bá ṣe bó ṣe yẹ ká ṣe, tó bá rí bó ṣe yẹ kó rí? Gbémi ò tiẹ̀ jẹ́, sáwọn ọmọ mi ò lè jẹ́ ni? Àmọ́ wọn lè ríru onú báyìí rò, nítorí pé ìjẹkújẹ tí wọ́n lọ ń jẹ níbi tí wọ́n ti ń jẹ, wọ́n ti ṣe nǹkan sí tán fi ra iye wọn, tán fi ra loyalty wọn, pé ohun tí n bá ti bá wọn sọ ni kí wọ́n máa gbọ́, nǹkan tí n bá ti fún wọn ni kó tẹ́ wọn lọ́rùn. Bàbá sọ pé, bàbá sọ pé, bàbá sọ pé ni. Tẹ́ ẹ̀ bá sì dẹ́kun jíjẹ gbogbo àwọn oúnjẹ tẹ́ rò pé àwùfù, àwọn ẹ̀bùn tẹ́ rò pé àwùfù tẹ́ ń gbà káàkiri wọ̀nwọ̀n, tẹ́ ẹ̀ bá dẹ́kun gbígbà á, ó ti bọ́. Mi rò pé iyì ọ̀pọ̀lọpọ̀ lè ṣí, torí ńgbà míì tá a bá ń sọ̀rọ̀, tá a bá ń bu yín, màá tún rò lọ, màá rò bọ̀ pé ṣáwọn ẹni yóò gbọ́ ni. Àmọ́ à ń jẹ́ kó yé mi pé ọ̀pọ̀lọpọ̀ ti jẹ nǹkan tí ò yẹ kán jẹ, ọ̀pọ̀lọpọ̀ ti mu nǹkan tí ò yẹ kán mu, ọ̀pọ̀lọpọ̀ ti gba owó tí ò yẹ kí wọ́n gbà. Òun ló kóyè wọn lọ. Ohun tí wọ́n ń ṣe yìí, bígbà tán sùn lójú oorun tí wọ́n ń lálàá ni. Kọ́lọ́n jẹ́ kí wọ́n tètè tají ni, kọ́lọ́n jẹ́ kán tètè tají ni, kán lajú sáyé, kán rohun tó ń lọ. A ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà, a ní àwọn aráabí wọ́n mọ̀ọ́mọ̀ ṣe gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n sì jẹ́ kí nǹkan rí bó ṣe rí ni.
Nítorí wípé wọ́n nígbàgbọ́ pé tí àwọn ò bá jẹ́ kíyàn mú kí ebi pa yín, kí àwọn èèyàn tó pọ̀ wà tí yà ń jẹ, kò sí báwọn ṣe fẹ́ rí àwọn táwọn máa máa control, táwọn máa máa rán níṣẹ́ ibi, táwọn máa máa ní kán máa tẹ̀lé àwọn lẹ́yìn, kán máa lùlù tẹ̀lé àwọn, kán máa pariwo, kán máa jójú ẹ̀sìn kiri. Àbí sọ fún mi, tẹ́yìn náà bá jẹ́ mi ló ní àtẹ lówó ńlẹ̀ yín, sẹ́yìn náà ò ní dìde, ẹ̀yin náà ò ní sọ pé ń contest election ni ẹ wà mọ́ bá wọn dù ú? Ìdí ni tó jẹ́ pé tẹ́ bá ti rí gbogbo àwọn èèyàn tán rò pé wọ́n ń lọ́pọlọ, àbórí wọn pé, àbí wọ́n kàwé tí wọ́n lè bá wọn du nǹkan, ohun tán máa ń tètè kọ́kọ́ sáré láti ṣe ni pé bí wọ́n ṣe gbẹ̀mí irú ẹni bẹ́ẹ̀, bí wọ́n ṣe yanjú wọn, àbí bí wọ́n ṣe parọ́ mọ́ wọn tí wọ́n sọ wọ́n dẹdun arinlẹ̀, tí wọ́n ní lè máa bá wọn fi gagbága, tí wọ́n ní lè bá àwọn ọmọ wọn fi gagbága. Ohun tí wọ́n máa sáré ẹ̀ lélẹ̀. Gbogbo ẹni tán bá ti rí tó wà níbi tí wọ́n ti wá, tó bá jẹ́ ní àárín ìlú ni, wọ́n á máa fojú wò kiri ni pé ta ló tún wà nítòsí tó lè bá mi fi gagbága? Kí ni mo lè ṣe tí mo lè fi tẹ̀ mẹ́rẹ̀ tí òfin ní lè jẹ́ ẹni tí ó jẹ́ káwọn èèyàn máa gbómi lẹ́nu àbí tí ó máa gbómi lẹ́nu? Ara ohun tó ń bà wọ́n lẹ́rù lára ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sàlélẹ̀, nítorí pé kí ni, àwọn gan ò mọbi tó kìkì ti búyọ. Bẹ́ẹ̀ àṣẹ Ọlọ́run ni, iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni. Àwọn gan ò mọbi tí òkìkí ti búyọ, wọn mọbi tọ́lọ́run ti gbé bàbá yìí dìde wá, wọn sì mọ bó ṣe jẹ́, torí pé ká ní wọ́n mọ̀ ni, wọ́n á ti máa sáré tipẹ́tipẹ́. Wọn mọ̀, lójijì lòkìkí kan búyọ. Ẹ̀rù wa ń bà wọ́n. Ẹ̀yin èèyàn, ẹ má fòyà, ẹ má sojo. Láṣẹ Èdùmàrè, kò sí nǹkan kan tí ó ṣolóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Bàbá ó sì jáde láìpẹ́ láì jìnnà. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan méjì tí wọ́n ń gbìyànjú àti ṣe. Wọ́n lérò yìí pé àwọn fẹ́ selection tán ni, àmọ́ Ọlọ́run ti ní bẹ́ẹ̀ kọ́, pé kì í ṣe bẹ́ẹ̀ ni ìrìn àjò yóò ṣe rí. Ọlọ́run ò sọ pé bẹ́ẹ̀ ni ìrìn àjò yóò ṣe rí. Báwọn ṣe rò ó nìyẹn, bí wọ́n ṣe fẹ́ nìyẹn, àmọ́ Ọlọ́run ní bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí, nítorí election tó ń pariwo yẹn gan, Ọlọ́run ní pé ṣé wọ́n tí ì mọ̀ gan bóyá ọ̀pọ̀lọpọ̀ wọn ó di ọ̀la? Ṣé wọ́n tí ì mọ̀ bóyá ọ̀pọ̀lọpọ̀ wọn gan ó di ọ̀la? Ọlọ́run ní òwe lòún pa fún wọn ní Kogi. Gómìnà tó dìbò tó wọlé, tó ń retí kí wọ́n swear òun in, ó sì kú kí wọ́n tó swear in. Ọlọ́run lówe lòún pa fún wọn káàkiri, ṣùgbọ́n wọn ṣàkíyèsí. Ha, ẹ̀rù ẹ̀ ń bà mí, Elédùmarè ọba. Ìwọ tó ń mú rírí jáde nínú àìrí. Ah, wọ́n ní tó bá wù ọ́, ó sì ní kọ́ ọmọ ọba kó ṣe kíni, kó dẹrú, kó máa ṣẹ́ gìtà, kó di kíni, kó dọlọ́rọ̀ rẹpẹtẹ, kó jọba. Ìwọ la ṣe yóò wù. Ẹ̀rù rẹ̀ ń bà mí o, tó tó rẹ ọba mi òkè. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run ni gbogbo ohun tẹ́ rí tó wà ńlẹ̀ yìí o. Iṣẹ́ ọwọ́ Ọlọ́run òun ni gbogbo ohun tẹ́ rí tó wà ńlẹ̀ yìí. Ẹ rí láìpẹ́ láì jìnnà, àwọn nǹkan kan ó tún ṣẹlẹ̀. Kò sọ̀rọ̀ pé wọ́n ríran leléyìí o. Èmi mo ti sọ fún yín, èmi ò ń ṣe wòlíì, mi ò ń ṣàfà, mi ò ní irú ẹ̀bùn yẹn. Tí n bá sì ní, tọ́lọ́run bá fún mi, mi ò mọ̀. Àmọ́ mo ṣàpẹẹrẹ kinní kan. Tọkàn mi bá sọ fún mi, tí n bá sọ, tí n bá fi máa wòye, tí n bá fi máa wò sà, màá sì rí i pé àà, òun náà là ń rí yìí, òun là ń wò yìí. Àmì mi ò mọ bá ṣe ń parọ́ tán yàn pé Ọlọ́run sọ fún mi, nítorí èmi ò mọ béèyàn ṣe ń ṣe, mi lè ṣe. Mi ò ń ṣe wòlíì, mi ò ń ṣàfà, mi ò ń ṣadáhùn ṣe. Àmọ́ láìpẹ́ láì jìnnà, ẹ rí i pé gbogbo wọ́n rẹ́rìn. Láìpẹ́ láì jìnnà, bàbá tó láwọn ò ní gbọ́ràn tá a bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ tán láwọn ò ní gbọ́ yìí, ẹ̀ tán ní ajá tó fẹ́ sọnù ní àwọn wípé kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Ẹ jẹ́ ká dẹjúlẹ̀. Ẹ rí i pé láìpẹ́ yìí, ojú wa tá a dẹ̀ lẹ́ǹkọ́ arímú láìpẹ́ láì jìnnà. Ẹ jẹ́ adẹjúlẹ̀, ẹ rí i pé ojú tá a dẹ̀ lẹ̀ yìí arímú láìpẹ́ láì jìnnà. Ẹ má bẹ bàbá mọ́, ẹ fi bàbá lẹ̀. Ẹ jẹ́ awọ́rọ̀ míì sọ. Ẹ jẹ́ a sọ̀rọ̀ bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sàbí wọ́n ṣe jáde níbi tí wọ́n wà. Ẹ jẹ́ a sọ̀rọ̀ pé bí gbogbo wa, torí ẹ wò, ẹ má tanra yín o.
À ń gbára wa níyànjú, a sì fẹ́ dẹ́rù bara wa là ń sọ pé a fẹ́ gbà á ní tùbínùbí nírọ̀wọ́ rẹsẹ̀ lọ́rọ̀sẹ̀, kó má la ẹ̀jẹ̀ lọ. Àmọ́ kí eníkálukú dira. Èmi àtèèyàn kan à ń ṣàríyànjiyàn lánàá, mo sọ fún un, mo ní a kàn ń sọ ni kó má dàbí ìgbéraga, kó má dẹ̀ dàbí pé ẹ àti gbàgbé. When we talk about generations, I can proudly tell you guys, our own generation, generation tiwa o, gbogbo àwọn tó bá wà ní age bracket mi o, ẹ̀yin tẹ́ bá ń wò mí nínú yín ní ìsìn, tẹ́ ẹ mọ̀ pé àjọ wà, tọ́jọ́ orí wa jọ dọ́gba àbí tá a jọ wà nínú bracket generation yẹn, a lè fọwọ́ sọ̀yà. Àwa ò dákẹ́ láti lẹ̀ o. We've been on this for a long time and we have been trying. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, bóyá lónìí tá à ń sọ̀rọ̀ ẹ̀, bóyá Babangida ló máa jẹ́ emperor Nàìjíríà. Àmọ́ generation tiwa ò gbà fún, àwa la lé kúrò lórí oyè. Babangida ò sọ pé òun fẹ́ kúrò ní military head of state. Àwọn èèyàn ò gbà fún ni. Ara àwọn èèyàn tí ò sì gbà fún làwa wà. Àmọye protest tó lọ, gbogbo àwọn ẹ̀mí tó ṣòfò ńgbà náà, kọ́lọ́ ń fọ̀run kẹ́ wọn, kọ́lọ́ má jẹ́ kí wàhálà wọn kó já sásán. Orí tó bá fọ́ tó orí tó gbági tó gbá ọ̀pẹ̀ tí ò bá fọ́, ẹ wò orí náà, wọ́n ní yóò ṣe rere láyé ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ tẹ́ ẹ rí tó bá jẹ́ generation tiwa, tí wọ́n bá ń sọ nǹkan tójú wọn ti rí àbí tí wọ́n là kọjá fún yín, ẹ mọ̀ pé Ọlọ́run ní nǹkan tó fẹ́ fi wọ́n ṣe ni. Ó kàn jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ tún ti sùn, wọ́n ti ń gbàgbé. A máa dúpẹ́ tó pé Ọlọ́run tún gbéyàn bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣàdìde, tí wọ́n tún ta wájú pé rárá o, ẹ má tí ì sinmi, àsìkò ìsinmi yín ò tí ì tó, iṣẹ́ sì pọ̀ níwájú, iṣẹ́ pọ̀ ńlẹ̀. Ṣe wá rí generation yẹn àti generation tìsìn, tí àgbọ́yé bá lè wà, tí àjọṣepọ̀ wà dáadáa tó dán mọ́rán, tá a sì rọ́gbọ́n dá sí ọ̀rọ̀ àwọn ọ̀dàlẹ̀ pé kí wọ́n má wo àárín wa, àbí tán bá wo àárín wa, tá a rí wọn, tá a rí wọn pick, tá a yọ wọn, tá a yọ wọn kúrò setting, tá a rí bí sọ̀rọ̀ nítùbínù bí tá a bára wa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ti ọ̀gẹ̀dẹ̀ ni, kò tó ń tà ń yàdá sí, yóò yanjú wẹ́rẹ́ báyìí ni ó yanjú. Nǹkan kékeré ni, wẹ́rẹ́ báyìí ni ó yanjú. Àmọ́ yóò lariwo lọ, yóò la oríṣiríṣi wàhálà lọ. Àmọ́ nǹkan ṣe pàtàkì bá a ṣe ń sọ̀rọ̀ yìí, a ní láti kọ́kọ́ mọ who is who, tani tani, ta ló dúró tán, ta ló lóòótọ́ tó wà láàrin wa, àwọn wo lónírọ́. Ṣé àwọn pé àwọn onírọ́ kọ̀ọ̀kan tán sá sáàrin wa, àṣírí wọn tú, ó ń fojú wọn. Bàbá sì ṣe ń rí wọn là ń gbójú wọn síta, là ń sọ fún wọn pé ẹ yẹra fún wa, you don't belong here, you don't belong here, you are a spy. Nítorí pé ẹlòmíì títí ẹ̀ ṣáà ni pé káwọn ṣáà ti lówó ẹ̀, káwọn wa mọ́tò, wọn bá àwa máa lọ lójú títì, kí àwọn ọmọ ráìsà máa pè wọ́n, kán máa ní kán dọ̀bálẹ̀ síbẹ̀ yẹn, kán máa gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ wọn, ó tẹ́ wọn lọ́rùn. Àmọ́ kan wà tó jẹ́ pé irú ayé táwa fẹ́ kọ́ leléyìí. Kódà ká má ní mọ́tò, kó jẹ́ pẹ́sẹ̀ la fẹ́ máa fi rìn lọ síbi tá a fẹ́ lọ. A fẹ́ rìn nílùú tó jẹ́ pé ẹnikẹ́ni ò ní dédé jáde, àwọn ọmọ aláìníran aláìlórúkọ kan ò ní máa jáde wá máa lẹ̀ mẹ́nì kankan lójú ọ̀nà pé wá ń bí, kí ló wà lọ́wọ́ ẹ bá ń kó. Nǹkan tí bàbá yín jàgàbá yín tó dúró fún nìyẹn o. Káwọn ọmọ ọ̀rá ìsà kan máa ṣe bó ṣe wù wọ́n, kẹ́nikẹ́ni má lè sọ̀rọ̀, kẹ́nikẹ́ni má lè sọ fún wọn pé, kẹ́nikẹ́ni má lè yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò pé kí ló dé, kí mo fi ṣe, kí ni mo ṣe fún yín. Nǹkan táwọn dúró fún nìyẹn. Irú ìlú tán fẹ́ build fún yín nìyẹn. Àwọn mega city tán build fún yín nìyẹn. Mega country tán fẹ́ build fún yín nìyẹn. Tán ní pé kẹ́ ẹ ní sùúrù, kẹ́ jẹ́ káwọn ṣe ná. Kí ló fún yín ní ìdánilójú fún ẹ̀yin tí ẹ̀ ń argue on that side wípé let him go there, when he gets there he will change the whole constitution? Kí ló fún yín ní ìdánilójú? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Àwọn ẹni tó jókòó síbẹ̀, àwọn cabal tán wà ń bẹ̀, wọ́n ń sọ fún yín pé Bó ṣe rí nìyẹn, bí ó sì ṣe rí títí ayé táyé ó fi parẹ́ nìyẹn, kò sẹ́nikẹ́ni tó lè yí padà. Léyìí tó ń jẹ́ kó yé yín wípé wọ́n ti sọ fún àwọn ọmọ wọn tí wọ́n breed, tí wọ́n ti put in position kalẹ̀ pé you must not allow this thing to change. Ẹ jẹ́ n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín lọ́sàn-án kí n tó máa lọ o, tòró ti dójú ẹ̀ka aṣòótọ́ fúnra wa. Gbogbo yín ẹ lọ múra, kò sígbà tí ogun ò ní ṣẹlẹ̀. Mi ò pé ogun, àmọ́ gbogbo yín ẹ lọ mọ̀ kẹ́ ẹ lọ múra, kò sígbà tí ò ní ṣẹlẹ̀. Ẹ má wàá jọ bá yín lójijì, ẹ má jọ bá yín lójijì. Ẹ rí ti Ukraine, ó dé bá wọn báyìí, ó bá ọ̀pọ̀lọpọ̀ lójijì. Ṣùgbọ́n ṣe ráwọn tó ti múra lẹ̀ tẹ́lẹ̀ tán ti gbáradì, ẹ rí pé kálukú wọn ti bọ́ síta, wọ́n ti gbébọn, wọ́n ní we will defend ourselves, we will defend our land. Nítorí pé wọ́n múra lẹ̀ ni o, nítorí pé wọ́n múra lẹ̀ ni o. Sẹ́yìn pé mi ti sọ fún yín, kò sílẹ̀ tó kàn mí, Russia ló jẹ̀bi, Ukraine ló jẹ̀bi. I don't want to know. All I know is there is a war going on there right now. Àwọn ọmọ Yorùbá kan wà ń bẹ́ẹ̀ ń sì tán wà stranded. We should not be. Ká nípa ti ní orílẹ̀-èdè tiwa tó jẹ́ orílẹ̀-èdè olómìnira ilẹ̀ Yorùbá tá a wà ń bẹ̀, tó sì jẹ́ pé tó bá jẹ́ pé bí àwọn bàbá, irú ọpọlọ táwọn bàbá Awólọ́wọ̀ fi ṣèjọba ń gbà yẹn láyé Western Region, tó bá jóun la lò by now, ọmọ Yorùbá tó bá kù sí Ukraine á jẹ́ èyí tó jẹ́ pé òun ló fínú fíndọ̀ fúnra rẹ̀ sọ pé òun ò fẹ́ kúrò ń bẹ̀, òun ní ó kù ń bẹ̀. Àmọ́ ní èní ilẹ̀ tó mọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ǹjẹ́ ẹ gbọ́ pé ìjọba Nàìjíríà ní nǹkan kan létò tí wọ́n ṣe kalẹ̀ lọ́nà báwọn ẹni yóò ṣe kúrò ń bẹ̀? Kò sí, kò sí rárá. Fọ́nrán tí mo play inú fídíò tí mo ṣe last kí n tó máa ṣe lé tí mo ṣe ń jẹta, ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí àwọn ọmọbìnrin mẹ́fà yẹn ń sọ? Wọ́n ní táwọn bá pe consulate yẹn tó wà ní Ukraine tó jẹ́ titi Nàìjíríà, wọ́n ló kàn ring ni. Wọ́n ní tó bá dẹ̀ máa bá wọn sọ̀rọ̀, wọ́n á máa sọ fáwọn pé káwọn ṣáà stay calm, káwọn stay calm, stay calm. Lójú iná lewùrà ń hurun, lójú ogun. Fáwa tá a dẹ̀ ń gbé ẹ̀yìn odi, tá à ń gbókè òkun, tá a sí Nàìjíríà, tá a sì ń sọ pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá wọn níṣẹ́, gbogbo àwọn tó ń sọ̀rọ̀ Biafra wọn níṣẹ́, kán lọ́wọ́ wábi jókòó sí. Ṣé ẹ ti wo fọ́nrán tí Sunday Adélájà, Dr. Sunday Adélájà tó ṣe níbi tó ti ń sọ̀rọ̀, tó ń sọ fáwọn èèyàn pé òun dúpẹ́ ẹ, òun wà lálàáfíà, àwọn ti ríbi forí pamọ́ sí, àti gbọ́ nǹkan tó sọ pẹ̀lú pé òun wà lórí hit list ti Putin? Pẹ̀já gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kó tó sọ yẹn, ṣé mo pé ó pèdè kan léyìí tó já síbi ọ̀rọ̀ tí mò ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká lákìyèsí àwọn ìlú tá a wà gbogbo yìí. Yes, Ọlọ́run bless wa ń bẹ, àríṣe ń bẹ. Ọ̀pọ̀lọpọ̀ wa gan tó jẹ́ pé tá a bá wà ní ilẹ̀ abínibí wa gan, wọn lè gbà wá síṣẹ́ ìjọba. A wà nílùú onílùú gan, a tún ń ṣiṣẹ́ ìjọba. Ẹlòmíín wa gan, ọ̀gá ni níbi iṣẹ́ ìjọba tó ń ṣe, léyìí tó jẹ́ sí pé ìlú yẹn ó gbè wá, kì í ṣe pé bóyá kò gbè wá. Àmọ́ oko yìí jẹ́ ti bàbá tọmọ kó mọ̀ láàlà, okùn òsì lè gungungungun kó má níbi tó ti fà wá. Ilé sì ni wọ́n pè ní àbọ̀sìnmi oko. Pàápàá jùlọ tó bá tiẹ̀ wá wà nílùú tó jẹ́ pé àwọ̀ ẹ̀ ò tún bá tiwọn mu, máa rántí pé ó lè dijọ́ kan jọ̀kan, ìjọ́ kan jọ̀kan, kí àwọn onílùú yìí kí wọ́n dìde kan sọ pé you don't belong here, go back. Wọ́n ti máa ń sọ sí wa bí eré bí eré, wọ́n máa ń sọ sí wa bí eré bí eré, but don't be surprised, one day it might become real and these people will tell you you don't belong here. Ṣé rí, pàápàá jùlọ ní US yìí, if those people can wake up one day and go to their capital níbi tí àwọn senator wọn jókòó sí tí wọ́n ti ń ṣe meeting, and they can attack them to the extent that they kill some people that day, and most of them got away with it. Some of them got a slap on the wrist for killing somebody for something that is not even necessary. And you are still sitting down there and you are saying everything is okay, you are safe. Tó bá ti jẹ́ bàbá ẹ̀ ló ṣe America síbẹ̀, sit down there and be saying everything is okay, you are safe. Don't be thinking that in case something happen and I have to go, in case I have to leave in a hurry, where am I going? Will I be safe where I'm going? Okay, I don't want to go.
I want to ride it out. Maybe everything will settle down. Maybe it's not what I'm thinking, but the first thing first. Let me take care of my wife and children. Let me find safety for them. Let me find safety for my wife and children. Where will I put them? Where are they going? Can you send them back to Nigeria? If you do, will you have peace of mind every day that they are okay and nothing is going to happen to them? Did you hear what Sunday Adelaja said? He said at first he was worried. He was thinking, where will I put my wife and children? Let me find a place to put my wife and children. Because as a responsible husband, as a responsible father, as a responsible man, that's the first thought that will come to your mind. Safety for your wife and kids. So let's say your vicinity, the country you live in right now, where you think this is your heaven, nothing can happen. You are not going anywhere anymore. Let's say something happens tomorrow and then you see the reason to move or the reason to look for safety. And let's say you are opportune to go to the airport and you can get on a flight. Can you boldly say, let's get on the flight and go to Nigeria? After all, that's where I was born. Can you say that boldly? Or will something tell you that you need to think twice before you make that move? And that's what we have been saying to ourselves. That's what we have been trying. That's the message we have been trying to pass across. That let us all sit down and reason. Let us all sit down and reason about these things. It's going to affect us in different ways. Some of us can see it right now. Some cannot see it. Some are looking at it like, no, it can never get to that. The people in Ukraine never thought that day would come when Russia will invade them. But it happened. We are all watching it now. It's still unraveling. Nobody knows where this is going to end. Right? And even if they take care of this now and they settle it, do you think Ukraine is going to go to sleep and say, let's forget about it? Those are questions you should be asking yourself now. Now, I'm telling you, yálà nínú òwe ni, yálà nínú ọ̀rọ̀ à ń fagídí sọ, à ń fìtara sọ ni, a lot of people have said it wípé go and prepare yourself, go and get ready. It got to a time I have to start telling people that come on a live show and be asking you, so what should we do now? And what do you want us to do? Don't be asking us, what should we do now? And what do you want us to do? No, we are not the one telling you to do anything. You see, when I was back home, when I was in college, and all these things were happening, when Babangida was the head of state, and the youth then, we thought that what was going on, we don't like it. What we did was we came out in mass. We took to the street. Wọ́n bí yàrá ọlọ́pàá yẹn dá. Yes, with their guns. Wọ́n bí yàrá wọn dá. Yes, I'm not teaching you anything bad o. Mi ní kẹ́ lọ ṣe anything tí ò dá o. Àmọ́ ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Èmi kọ́ ni màá sọ fún yín. Ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Iṣẹ́ mi ni màá sọ fún yín. Some people are calling, who should we call? Kìnìkan, kìnìkan. And then let me tell you this. Recently, ní state wo nìyẹn náà tí àwọn kan lọ jalè, tí wọ́n lọ fọ́ báǹkì, gbogbo owó tí wọ́n kó tí wọ́n fẹ́ kó sá lọ, ṣebí àwọn ọ̀dọ́ ìlú yẹn ló lọ attack wọn tán dí ọ̀nà, tí wọ́n jẹ́ kán rí mọ́tò tí wọ́n gbé wá gbé lọ, tí wọ́n jẹ́ kí wọ́n rí owó kó lọ. Ẹ má bínú sí mi, ẹ fún mi ní bíi ìṣẹ́jú mélòó kan, ẹ máa bá mi wo fọ́nrán ẹ̀ lọ torí mo fẹ́ sáré mú ẹnu bà nǹkan kan kó tó di pé màá round up. Ẹ máa bá mi wo
Gbọ́, ẹ̀jẹ̀ àdúpẹ́ lọ́wọ́ Akin ọmọ.
Méjì sí mẹ́ta.
Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé wòrà a kò lè.
Láyé títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la. Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláé, ìtọ́ mi lè domi. Sunday Igboho arógun má ti di tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Ladies and gentlemen.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹ má bínú sí mi. So gbogbo ara rí fọ́nrán nǹkan táwọn ọ̀dọ́ ìlú yẹn tí wọ́n ṣe. Ọlọ́pàá gan tó gbé ìbọn dání, gbogbo wọn náà ṣá dànù ńgbà tí àwọn olè yẹn dé. Báwọn ọ̀dọ́ ìlú yẹn ló lọ dí gbogbo ọ̀nà tí mọ́tò yẹn máa gbà kọjá. Wọn ò jẹ́ káwọn olè yẹn ríbi gbé mọ́tò lọ. Àwọn olè yẹn abandon mọ́tò tán gbé wá tán fẹ́ fi escape àti owó. Ṣebí owó yẹn tí àwọn ọ̀dọ́ ìlú yẹn recover, òun làwọn ọlọ́pàá fi ń hàn yín lórí TV ń sìn pé àrò owó táwọn olè yẹn kó táwọn ò jẹ́ kán kó lọ. Ṣe báwọn ọ̀dọ́ ìlú yẹn ló ṣiṣẹ́ yẹn níbi tí ọlọ́pàá gan ti ń sá? But the youth of that community, they went and blocked the route, the roads that will lead out, wípé okay, ẹ ti ṣe gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe, kó bọ̀n dání, ẹ kó gbogbo ẹ̀, ṣe bí ẹ wà mọ́tò kọjá ni. They went and blocked it and they didn't catch those thieves, but those thieves were not able to leave with the vehicles they came with and a huge sum of money tí wọ́n jí. They abandoned it. They had to run for their lives. Léyìí tó já sí wípé ẹ̀yin ọ̀dọ́, agbára tó pọ̀ wà lọ́wọ́ yín, ẹ̀ẹ̀kan mọ̀ ní ẹ̀yin lẹ́ ń rò pé kò sí. Even the little that happened during the time of EndSARS is enough evidence for you to know that you have the power, you have the capacity. And let me tell you a secret this time around. Ṣé àwọn pé mo sọ̀rọ̀ oúnjẹ lẹ́ẹ̀kan, mo sọ̀rọ̀ nǹkan jíjẹ, nǹkan mímu lẹ́ẹ̀kan, pé ọ̀pọ̀lọpọ̀ ló ń jẹ nǹkan tí wọ́n ń mu nǹkan tí wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan táwọn ń jẹ, táwọn ń mu yẹn, nǹkan tó máa ṣe àwọn láburú, tó máa ṣe àwọn sùtá ni. This time around, when you come out, don't take food or drinks from any source you don't know. I don't care who it is. Mo fi Ọlọ́run bẹ̀ yín. Kódà kí Mother Teresa, the most humble woman and the most caring woman, though she's late now, kó sọ̀kalẹ̀ wá ń jọ yẹn, kó gbé omi wá, kó ní ọmọ mi, ó ti wà nùrùn látàárọ̀, ẹ̀ ń protest, ń gbà kó mú, ẹ má gbà lọ́wọ́ ẹ̀. Take the one that comes from the source that you already knew, that you already agreed on. Ẹ rántí ń gbà yẹn, gbà tí ọ̀rọ̀ EndSARS bẹ̀rẹ̀, tí àwọn ọmọ yẹn bọ́ síta tí wọ́n ń protest. Ṣé mọ̀ pé they already succeeded? And all these hoodlums, these vagabonds in power, parading the corridors of power, just the way Fela called them, that's what they are. VIP, vagabonds in power. They are all vagabonds. They seize power and they are terrorizing you every day. And they are still asking you and telling you, what are you going to do about it? But it is time now. Something will be done about it. Yes. Something will be done about it. But what I'm trying to say in essence is this. You remember some people came out.
Because let's be clear. Let me tell you right now. You see a lot of them musicians that you run after, and most of your celebrity, whatever you call them, especially your theater practitioners. Do you see any of them coming out? Kudos to Monsuru Omafa. I give kudos to him. Gbogbo àwọn orin ewì tó kọ àti everything tó sọ yẹn. In fact, ẹ̀yin ọmọ Yorùbá, I even appreciate you the way you went and watch his videos. Inú mi dùn, ẹ ṣé gan ni. Nítorí pé èèyàn kọ̀ọ̀kan tá a bá rí bẹ́yẹn tó jó lóòótọ́ tó jáde láàrin wọn, ó yẹ ká máa fìfẹ́ hàn sí wọn ní gbogbo ìgbà. Ká jẹ́ kán máa mọ̀ pé ohun tí wọ́n ṣe yẹn, ó ní ẹ̀san. Ṣé mọ̀ pé ara irọ́ tí wọ́n pa fún yín tí wọ́n fi gbé Buhari lé yín lọ́wọ́ nìyẹn? Ẹ̀san yín pé àwọn olóòótọ́ ni Buhari, olóòótọ́ ẹ, kò ń jalè, kò ń jówó ìlú, kò ń ṣe gbá, kò ń ṣàwò. Òun náà ṣe gbé Buhari lé yín lọ́wọ́. Hi, Carls. All right. Pé kò ń parọ́, kò ń jalè, ó lóòótọ́, òun náà ṣe parọ́ tán fi gbé lé yín lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣèbí nǹkan náà fi gbé lé yín lọ́wọ́ nìyẹn. Léyìí tó já sí wípé honesty ń gbà mí, honesty lọ́pọ̀lọpọ̀ ìgbà ó lérè, ó dẹ̀ dáa. Tá a bá ní tanra wa jẹ, kéèyàn lóòótọ́, kéèyàn dẹ̀ nà tán. Àmọ́ ó kàn ṣe ni láàánú pé títí Buhari yẹn, wọ́n fi parọ́ fún wa, wọ́n fi kàjó wa ni. Bọ̀ nǹkan tí mò ń sọ in essence ni pé tá a bá rí èèyàn kọ̀ọ̀kan láàrin àwọn people yìí tí wọ́n ń pè ní celebrity àbí tí wọ́n ń ṣeré orí ìtàgé nǹkan kan yìí, tí wọ́n bá jáde, tí wọ́n bá sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ agbárùkù tí wọ́n. Yálà wọ́n kọrin, wọ́n fi kí bàbá Olóyè Sunday Ìgbòho ni, wọ́n fi kí àwọn tó ń sọ̀rọ̀ nípa ìjàǹgbara ilẹ̀ Yorùbá ni, ẹ jẹ́ agbárùkù tí wọ́n, ẹ jẹ́ ká yapa síbẹ̀, ká wò ó kí wọ́n ní 1 million views, 2 million views tó ń bá lè ní, because that's the only way we can pay them back. We cannot give them money, but you can, I mean, show your love, appreciate them. Kí lorúkọ ẹ̀? Ṣé Ọlákúnlé Àyànfẹ́ Mọ̀súrù ọmọ àfáà náà máa ń pè nínú eré? You see that boy, you gbogbo alárí fídíò tó ṣe jáde, a gbọ́ gbogbo àwọn ewì tó sọ jáde. Yeah, I know a lot of them, they will be looking for him or they will be saying some stuff about him. But we thank God for people like him tí wọ́n dákẹ́, tí wọ́n dẹ̀ sojo, tí wọ́n bẹ̀rù, tí òró tí pé tí n bá ṣe kínní, wọ́n máa lè ní kán má ṣe báyìí fún mi má àbí báyìí mọ̀, tó dẹ̀ sì ṣe nǹkan tó ṣe yẹn. We need to appreciate them. So ohun tí mo wá ń sọ fẹ́yìn ọmọ Yorùbá ni pé, so kì í ṣe irú àwọn Mọ̀súrù ni mo wá ń sọ ń sìn bọ̀. Àwọn kan wà tí wọ́n ń pera wọn lólórin, tó jẹ́ pé nínú èdè Yorùbá yìí ni wọ́n ti ń kọrin, tí wọ́n ń pera wọn lólórin èdè Yorùbá. Àwọn kan dẹ̀ wà tẹ́ ń pè ní ọmọ onímọ́tò nǹkan nǹkan káàkiri, tó jẹ́ pé àwọn náà máa ń rán sí yín, àwọn náà máa ń ṣiṣẹ́ burúkú fún, tí wọ́n á ní kán gbé wàá rí yín àbí kán wá fún yín ní nǹkan jẹ, kán wá fún yín ní nǹkan mu tẹ́ bá mọ̀, because they know you love them. Nǹkan tó jẹ́ kán mú wọn sábẹ́ nìyẹn. Iṣẹ́ tó ń ṣe fún wọn tán fi ń gbowó fún wọn nìyẹn, because they know they cannot reach you. Ọ̀pọ̀lọpọ̀ yín sìn tí ẹni tẹ́ mọ̀ pé ìkà ni, ipò máa ṣe yín sùtá, tó bá dé, tó bá gbé nǹkan fún yín pé kẹ́ jẹ àbí kẹ́ mu, ẹ lè má gbà lọ́wọ́ ẹ̀. Bọ̀tẹ́nìkan bá dé tó jẹ́ bóyá olórin tẹ́ fẹ́ràn àbí tó jẹ́ léré orí ìtàgé tẹ́ fẹ́ràn, tẹ́ẹ̀dẹ̀ rorú nǹkan burúkú bẹ́ẹ̀ yẹn sí, tó jẹ́ pé ńgbà mí gan ẹ̀mí inú wọn gan lè má mọ̀ pé iṣẹ́ láabi náà fẹ́ fòun ṣe, àmọ́ torí pọ́n ṣáà ti fún lówó, wọn ni àbára lọ síbẹ̀, lọ bá wa ṣe báyìí. Kò wúrò kò dẹ̀ wádìí ẹ̀, á wá síbẹ̀, ah, jẹ́ kí n ra omi fún yín, ẹ gbómi kẹ́ ẹ mu, ẹ ti mú mi ọ̀ràn o, ẹ dáràn. Iṣẹ́ ò dáhùn lára yín, iṣẹ́ ò ṣe. So ara àwọn nǹkan tẹ́ ní láti lọ máa ṣiṣẹ́ lé lórí nì, nítorí pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, bó pẹ́ bóyá, ó sì ń bọ̀ ń bẹ̀.